Káàárọ̀, ẹ káàsán, according to the time ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní àkókò yìí. Ẹ kú iṣẹ́ òní. Ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ikú Mohbad tó ń lọ káàkiri ẹ̀rọ ayélujára jẹ́ pé gbogbo àwọn nǹkan kan ń jáde lọ́tùn tó ń jáde lósì. Ṣe hàn pé lábẹ́ bẹ́ẹ̀ náà ni ìyá Mohbad ti sọ̀rọ̀ tí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n interview ìyá Mohbad. Mo mọ̀ pé gbogbo wa náà la máa ti rí fídíò yẹn. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n a ní láti kọ́ àwọn ẹ̀kọ́ kan tàbí méjì nínú fídíò náà, nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ. Mo máa play fídíò yẹn fún wa fún àǹfààní àwọn tí wọ́n ò tí ì wo fídíò yẹn tẹ́lẹ̀. Mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan sí méjì nínú fídíò náà. Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, mo wá fẹ́ kẹ́yìn ẹ̀yin tiwa nílé kẹ́ ẹ bá wa kọ sínú comment section bóyá òbí ni ìyá Mohbad àbí abiyamọ. Mi ò wá láti wá dá ẹnikẹ́ni lẹ́jọ́ o, ṣùgbọ́n a máa ń fi ọ̀rọ̀, a máa fi ń kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì ni. Mo fẹ́ kẹ́ bá mi sọ bóyá òbí ni àbí abiyamọ. Lára nǹkan tí a gbọ́ nípa ìyá Mohbad, gẹ́gẹ́ bí mo béèrè tẹ́lẹ̀ pé tá bá ti wo fídíò náà, kẹ́ bá wa kọ síbẹ̀ pé ṣé òbí ni ìyá Mohbad ni àbí abiyamọ. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló pọ̀ ní ayé òde òní, ṣùgbọ́n àwọn abiyamọ ò fi bẹ́ẹ̀ tó nǹkan. Oníkálukú ló lè jẹ́ òbí, ẹlòmíì á kọ̀ bí ọmọ ẹ̀, ó kọ̀ jẹ́ pé ó kọ̀ jẹ́ sábàbí tí ọmọ kan máa fi wá sí ayé ni. Abiyamọ ni ẹni tó jẹ́ pé tó bá bímọ tán, gbogbo nǹkan ló máa fi wá tó máa fi gbárùkù ti ọmọ ẹ̀, tí ò fi ní jẹ́ kí nǹkan kan ṣe ọmọ ẹ̀ ní jàǹbá, tó máa fi wá bí ọmọ ẹ̀ ṣe máa lọ síwájú, bóyá máa gòkè, tí ọwọ́ ọ̀tá ò fi ní mú ọmọ ẹ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ lọ́dọ̀ àwọn tí ó súnmọ́ ìyá Mohbad, wọ́n ní bàbá Mohbad àti ìyá Mohbad wọ́n ò jọ sí mọ́ ní ọjọ́ tó ti pẹ́. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ ìyá Mohbad náà, wọ́n ní ó ti tó bí 15 years tí ìyá Mohbad ti fi ojú kan Mohbad. Ìyá Mohbad náà dẹ̀ tún sọ fúnra ẹ̀ pé nígbà tóun wà nínú oyún Mohbad, torí Mohbad ní ẹ̀gbọ́n, ìgbà tóun ní oyún Mohbad, ẹnìkan jíṣẹ́ fóun pé ọmọ tóun fẹ́ bí yìí, oyún tóun fẹ́ ní yìí lé ẹ̀gbọ́n Mohbad, òun ò gbọ́dọ̀ ṣẹ́. Bó ti yẹ wù kó rí, òun ò gbọ́dọ̀ ṣẹ́ oyún náà. Ó wá jẹ́ òótọ́ ni, ó wá jẹ́rọ́ ni, oyún náà wá dé, ó wá bí ọmọ náà. Gẹ́gẹ́ bí ẹni tó ti gbọ́ àsọtẹ́lẹ̀, tó dẹ̀ ti gbọ́ ìkìlọ̀, ṣèbí ó yẹ kí ẹni náà kó wá bó ṣe máa gbárùkù ti ọmọ náà ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ pé ọdún 15, 15 years lọ ní ìyá Mohbad àti Mohbad jọ lò tí wọn ò fi jọ ríra wọn. Lóòótọ́ nǹkan oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ láàárín bàbá àti ìyá. So kò wá sí nǹkan tó lè ṣẹlẹ̀ tí màmá máa fi wá gbàgbé ọmọ ẹ̀ fún odidi 15 years. Tó bá jẹ́ pé abiyamọ gidi lèèyàn o. Mi ò wá sí ìbàyí láti wá blame anybody, ṣùgbọ́n mo fẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi òye, ká fi digest ẹ̀. So wọ́n ní ìyá Mohbad ó tún wá kúrò nílé ọkọ lọ́dọ̀ bàbá Mohbad, ó kó lọ sọ́dọ̀ ọkọ mi tó yẹ pé wọ́n tún bímọ míì síbẹ̀. Àwa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Àtìgbà yẹn ni òun àti Mohbad ti wá jọ tó ti fi jẹ́ kọjọ́ wá connect díẹ̀díẹ̀, tó fi di pé ọmọ yẹn gbalé fún ìyá. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n tẹ bá ti wo fídíò náà, kẹ́yìn náà wá bá wa fi òye gbé e, kí bá wa fòye gbé e pé ṣé òbí ni ìyá Mohbad ni àbí abiyamọ? Kẹ́ bá wa kọ sínú comment section. Eléyìí náà jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa òbí tó jẹ́ pé a kì í gbárùkù ti ọmọ wa, tó tún fi wá jẹ́ pé Mohbad ó ń la àwọn nǹkan kọjá bíi méjì, bíi mẹ́ta, tó jẹ́ pé ìyá náà dẹ̀ mọ̀ pé ọmọ náà ń la nǹkan kọjá tí ò lè ké gbàjarè fún, kò lè. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ ká lọ wo fídíò náà, ẹ ká lọ wo fídíò náà. So nǹkan tẹ́yin bá rí sí i, kẹ́ bá wa kọ sí inú comment section. Ẹ ká lọ wo fídíò náà.
Fẹ́ràn fún ayé mi ipe ó máa ṣàánú mi, ipe ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni, ipe Ìlérí Olúwa lórúkọ rẹ̀. Èmi ni wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní kí Ọlọ́run ní òun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùnrin tó lọ kó tí ọ̀dọ̀ ṣe wá padà wá. Ipe tí mo bá ti lóyún bí ọmọ tó wà lọ́run, kí má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí, ipe mi ò gbọ́dọ̀ ṣẹ́ o, ipe Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀mí tí máa ń sọ fún ọmọ mi ọdún táì pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín, máa ní ìránṣẹ́ Ọlọ́run ló pè mí fún ẹ, kì í ṣe ipò yìí. Ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Ipò ń dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àti ẹ̀jẹ̀ mi oníṣọ́ yẹn, ìgbà tí mo jẹ̀ wá bí orúkọ yẹn ni wá sọ, èmi ni wá fi ayọ̀ bá mi sí i. Àwọn family daddy ẹ̀ ní sọ ní Ọládìméjì, èmi ni mo sọ ní Emmanuel, mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi ìyá Mohbad o, èmi ìyá Promise o, Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba. Èmi nìyẹn, ẹ̀ ṣàánú mi o, torí in fact, ayé burú gan o, ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn, ṣùgbọ́n wọ́n á bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run, torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi, ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò mí jẹ́ sí gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo ní àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀, torí in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú. Láti ayé náírà tí mo ti mọ̀ mí mẹ́rin tó máa ń pè ní náírà, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílẹ̀, kí lọmọ yìí ṣe? Wọn ò rí kankan sọ náà, wọn ò rí kankan sọ pé ó ṣe o. Wọ́n fẹ́ mu nígbà kan gan, wọn jẹ́ ká mu, a tún lọ tọrọ àyè pé a fẹ́ mu ìpè, torí ọkọ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já, ayé já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pẹ́rù gbọ́ òun, pé torí àwọn ní mọ àwọn kejì náírà yẹn, ó lọ́ máa wá bá òun, wọ́n máa ń nà wọ́n ní wọ́n máa ń nà ṣeré ni. Mi ìmọ̀gbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà ṣeré, ṣùgbọ́n sọ wípé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀gbà tó ké, mi ìsẹ̀mọ̀pọ̀ máa ń ké gan, ṣùgbọ́n sọ fún mi pé tó bá sì wà ní mọ́tò wa ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bí ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀ wọn náà, ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ? Tí bá sì lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mo máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun, sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí pò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ, torí ibi tó ń sùn sí kí mo máa sáré wá. Tó bá ti dé, á ní mi, "I trust you." Mo rò pé ẹ̀yìn ẹ̀ tí ì jẹ oúnjẹ. Mo ní mi ò jẹ́. Á mú rice náà lọ flush Oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀, ẹran á kó sínú nylon. Wáìnì tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò wọn ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé ìwọ̀n fẹ́ kí n kú o, ìwọ̀n mi ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ gbénu lé òde kúrò. Ó ní 3 years ní sáyẹn o, àdẹ̀ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé, ṣùgbọ́n nínú ni. Ìjọ kan mo lọ síbẹ̀, wọ́n ní kán gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì kí n lọ sùn tán ní department kan. Mo ní mi lọ ibi tí ọmọ mi sùn sí, tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èsì wọn máa gbé mi lọ síbi kan tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn, ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi débi tí wọ́n lọ, ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ ọkọ. Wọ́n kàn sọ pé àwọn fẹ́ kí n sùn sí bíbá ní kí ló dé, why not? Ìgbà tán gbé mi débẹ̀, mi ìwọ hòtẹ́ẹ̀lì yẹn o, nǹkan dá mi padà sílé ibi tó sùn sí yẹn, àjọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá, ọmọ mi máa sá, àjọ máa sá káàkiri lọ sí department lóríṣi. Tó bá ti lo ibì kan lẹ́nu, a tún lọ bá ní, a tún gbé mi kúrò níbẹ̀, á ní òun fẹ́ kán pa mí. Ìwọ náà kó jẹ́ kí n sọ̀rọ̀, wá ní mi ò lè sọ̀rọ̀, pé kí n má sọ̀rọ̀ títí títí ìtò ṣe last. Mo wá wà bẹ́ẹ̀, wọ́n pè mí, ó pè mí, wá lọ sọ hospital, mo lọ bá ó ń ṣe EPL lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ ṣe, wọ́n wá lọ shoot EPL yẹn. Wọ́n ní wọ́n mọ̀ wọ́n wá lọ bá. Mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ́ẹ̀, mo kúnlẹ̀ fún. Mo wá ní òkè àwọn tó mọ̀, ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ṣe kò mọ Wàsíù Àyìndé, ṣùgbọ́n olórin náà ni ó rẹ́rìn. Mo ní ṣe kò mọ Pasuma? Ó wọ́n sọ pé òun mọ Pasuma. Mo ní yá pé Pasuma lójú mi báyìí. Ó pè mo ní ẹ̀sìn kọ́, mo ní ṣáà máa ń gbọ́ rẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé ó ní máa pè. Mo ní kejì ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn, ṣùgbọ́n later ó ní pé ká má lọ mọ́.
Ṣọ́dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kẹ́ máa lọ?
Kò sọ. Ó ní òun fẹ́ kán pa mí, pé kí n má lọ máa rojọ́, nítorí kán má lọ kidnap mi. Mi ò kí ń sọ fún mi ò kí ń sọ fún àyàn pé mi ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mi ẹ̀ṣẹ̀ pé 5 months bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ pé mi ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta, mi ì jẹ́ kó kí mọ̀ pé mi ìgbà tó kú ṣe àwọn pé ṣé mi ò bí mi nìyẹn. Àwọn ọ̀gọ́ pariwo pé ó ní kí n má, ó mú mi kúrò ní ìyànà ni mo gbé mi kó ní kí n máa lọ sí Kòròdú, pé kòrò lè máa wò mí time to time. Ó dẹ̀ tún mo ṣẹ̀ṣẹ̀ pé 5 minutes nínú ilé yẹn, ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi tí ó pọ̀ ẹ̀, ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ tó kù yẹn gbọ̀ngàn, ó lè máa send 5 million sí mi ipe kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ náà máa wá bá mi ipe kí n pẹ́ tó máa support mi láti lè rajà, pé àlè rajà yẹn ní ẹ̀ẹ̀kan, ipe a máa rajà yẹn bí àbí 3 days, torí ṣọ́ọ̀bù mẹ́ta tó mo fẹ́ máa fi kan ta foodstuff provision, mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits. Mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi, torí mi dẹ̀ lè lọ sí Kòròdú mọ́. Mo ní kó máa mi fi ṣọ́ọ̀bù yẹn náà, torí ẹ̀rù bá mi, mi ò lè gbé bẹ́ẹ̀ mọ́, pé kó máa mi fi ṣọ́ọ̀bù yẹn rent. Mo sì bẹ ẹni yẹn lẹ́yìn kó ṣàbá mi fi rent nǹkan tó bá owó tó bá ṣàtìwé kó kó fún mi. Ẹ̀rù nǹkan tí mo rí nìyẹn, ọmọ mi rẹ̀ jọ́ ìyá ara ẹ̀.